Kì í ṣe ìròyìn mọ́ wípé ara aṣíwájú àwọn olórin Fuji tó jẹ́ igbákejì olùdásílẹ̀ orin Fuji, ìyún Alhaji Kollington Ayinla Kébé ń Kwara, kò yá rárá o, tó sì jẹ́ pé ipò tí bàbá náà wà ní ilé ìwòsàn General, ìyún Lagos State Teaching Hospital tó wà ní Ìkẹjà tó ń pè ní Àyìnkẹ́ House, ipò bàbá náà burú, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tí a ti gbé jáde lánàá. Ṣùgbọ́n látìgbà tí àìsàn bàbá yìí ti bẹ̀rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 13 oṣù kìíní ọdún 2024 tá a wáyé, títí dásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn tó pé ọ̀sẹ̀ kan gẹ́rẹ́gẹ́, ìbéèrè tí àwọn èèyàn ń béèrè látìgbà tí ìròyìn náà ti jáde ni pé, gẹ́gẹ́ bí bàbá àwọn olórin fújì lásìkò yìí lẹ́yìn ikú olóògbé Síkírù Àyìndé Barrister, kí ni àwọn olórin fújì, kí ni wọ́n ń gbé ṣe lórí bàbá náà? Ìyẹn pé kí ni ìnáwó tí wọ́n ti ń ṣe látìgbà tí bàbá náà ti ṣàìsàn? Ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé owó kékeré kọ́ làwọn ẹbí Alhaji Kollington Àyìnlá ti ná o. Ṣùgbọ́n dásìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, ẹ gbọ́ dáadáa o, dásìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, olórin fújì kan péré ìlú náwó ìrànlọ́wọ́ sí àwọn ẹbí Alhaji Kollington Àyìnlá o. Ǹjẹ́ ta ló ní fújì ọ̀hún? Ó ní gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá, ẹni tó pè yàn mọ̀ sí Pasuma Wonder tàbí ọ̀gá ńlá fújì. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí wọ́n ṣe pe Pasuma tí wọ́n fi àìsàn Alhaji Kollington Àyìnlá tí wọ́n jọ wá láti ìpínlẹ̀ Kwara tó létí, 500,000 náírà, ₦500,000 ìní Alhaji Wasiu Alabi Pasuma ìlú fi ránṣẹ́ o. Yàtọ̀ sí Pasuma, kò sí ẹnì kankan tá a gbọ́ pé ó tún ti fi owó ran Alhaji Kollington Àyìnlá lọ́wọ́ nínú àwọn olórin fújì o. Bó tilẹ̀ jẹ́ pé a gbọ́ pé wọn kò tí ì jẹ́ kí ọ̀pọ̀ wọn gbọ́ lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọn kò tí ì jẹ́ kí aṣíwájú àwọn olórin fújì àsìkò yìí, Máyégún ilẹ̀ Yorùbá káfàtà, ìyún Alhaji Wasiu Ayinde Marshall Ọmọgbọ́láhàn, ìyún K1 The Ultimate, wọn ò tí ì jẹ́ kó gbọ́ lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ẹbí Alhaji Kollington Àyìnlá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ kàn sí Wasiu Ayinde ní nítorí pọ́n gbàgbọ́ pé nígbà táwọn sọ fún ààrẹ ẹgbẹ́ onífújì lórílẹ̀‐èdè yìí, Alhaji Sikiru Ayinde SK Sensation, kò lọ títí. Ńṣe ni ọkùnrin náà wọ́n ní kò tí ì kàn sí Alhaji Wasiu Ayinde àti àwọn gbajúmọ̀ olórin fújì míì tó yẹ kó gbọ́. Fún ìdí èyí, Pasuma tí wọ́n pè tí wọ́n sọ fún nìkan la gbọ́ pé ó fi owó ńlá yìí ránṣẹ́, tó sì tún ń pè láti béèrè àlàáfíà bàbá náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé olórin fújì tó súnmọ́ Alhaji Kollington Àyìnlá jù, tóun náà jẹ́ gbajúmọ̀ àgbà olórin fújì, ìyún Alhaji Fancy Ayé Àlàmú, òun náà bàbá ti ṣàbẹ̀wò sí Alhaji Kollington Àyìnlá nílé ìwòsàn o, pẹ̀lú ọ̀rẹ́ Alhaji Kollington Àyìnlá kan tí wọ́n ń pè ní Alhaji Adéjùmọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ẹni tó tún fún Alhaji Kollington Àyìnlá lówó ni olórí òṣìṣẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà Babájídé Sanwó-Olú, ìyún ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé. Mílíọ̀nù 1 náírà ìlà gbọ́ pé ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé ìlú gbé sílẹ̀ fún ìtọ́jú Alhaji Kollington Àyìnlá. Bó tilẹ̀ jẹ́ pé a gbọ́ pé àwọn ọmọ Alhaji Kollington Àyìnlá gbìyànjú púpọ̀, kódà àwọn làwọn ọmọ tí gbajúmọ̀ obìnrin olórin ní Alhaji Salawa Àbẹ̀ní tó bímọ fún Kollington Àyìnlá, a gbọ́ pé àwọn ọmọ tó bí fún náà ti fowó ránṣẹ́. A gbọ́ pé àwọn ọmọ Alhaji Kollington Àyìnlá táwọn náà wà l'Amẹ́ríkà, àwọn náà ti fowó ránṣẹ́, tí gbogbo àwọn ọmọ náà sì ń gbìyànjú agbára wọn, tí wọ́n ṣe ọmọlúàbí àti ọmọ dáadáa. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé pẹ̀lú ipò Alhaji Kollington Àyìnlá, kò tiẹ̀ yẹ kí owó jáde púpọ̀ lápò àwọn ọmọ ẹ̀. Àwọn olórin fújì ó yẹ ká ṣùgbọ́n ẹ̀. Kódà àwọn ní bó jẹ́ 20 mílíọ̀nù náírà, ó yẹ kí àwọn olórin fújì kan lè gbé, àti pé ilé ìwòsàn olówó ńlá aládàáni ló yẹ kó gbé bàbá náà lọ bí wọ́n bá tiẹ̀ tètè gbé kúrò ní Nàìjíríà lọ sí òkè òkun. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé káláwọn olórin fújì wọ́n tètè dìde sọ̀rọ̀ náà ni, ìjọba ìpínlẹ̀ Èkó ló yẹ kó máa gbé ìnáwó Kollington Àyìnlá tàbí ìjọba ìpínlẹ̀ Kwara tó ti wá. Ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Pasuma nìkan ló bó káàdì o. Ó nìkan ló ti fi 500,000 náírà, ₦500,000 ránṣẹ́ fún ìtọ́jú Alhaji Kollington Àyìnlá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Kébé ń Kwara.